Sí ní rìnrìn ìtìjú níwájú ànábì Ọlọ́run la fi máa ń sọ fún yín pé ìjà ànábì Ọlọ́run ọ̀ràn obìnrin o. Ẹ jẹ́ ń dánwò ẹ bá àfáà ni, bó o bá sùn ní òun obìnrin tó rẹwà, bó bá sùn wọ́n òun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ebi wòlíì Ọlọ́run ni, ebi pásítọ̀ ni, má tanra ẹ. Òun ló jẹ́ pásítọ̀ ní tí ń bẹ lábẹ́ rẹ̀, ó jẹ́ pásítọ̀ kọjá àfáà. Ẹ̀yin obìnrin tẹ́ ń tojú bọ̀ lé kiri, nínú àwọn ìran mẹ́ta kan bẹ, Ọlọ́run ló lè mọ tó lè ṣẹlẹ̀ láàrin àwọn àtobìnrin. Ọ̀kan nínú wọn ni medical doctor, ẹni tí ó sọ pé ọbọ̀ sọ rẹ̀ sí òótọ́ gbọ́dọ̀ má bọ̀, torí bọ̀ ọ̀bá bọ̀ ó lè má rí nǹkan tí ń ṣe. Ọ̀kan nínú wọn ni wòlíì àtàfáà, àwọn àtàwọn aláwo tó jẹ́ pé lọ́dọ̀ wọn ni wọ́n kó àṣírí wá bá. Àwọn ẹ̀dá wọ̀nyí wọ́n ní access sóbìnrin ní nǹkan tọkọ wọn ò lè rí, àṣírí tọkọ wọn ò mọ̀ nípa ẹ̀wọ̀n mọ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣọ́ra sí ìyá, ṣọ́ra sí bàbá. Bọ́ ọ bá níyàwó ńlé, ìwọ̀nba ni ó jẹ́ kó máa tójúbọlé mọ́. Kò sí tí gbẹ̀yìn tójúbọlé tó ju àdánwò àti ìbànújẹ́ lọ. Tamshi alal istihya, odidi ànábì Ọlọ́run ilé ọmọbìnrin yìí fẹ́ kó bá bó ṣe rìn lọ níwájú, ìrìnrìn judiciary, bí ṣe ń ju ọ̀tún ní ju òsì. Musa bá ní dúró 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 dúró, arábìnrin, má kó bá mi, máa rìn lẹ́yìn mi. Tó o bá ti rìn lẹ́yìn mi, máa sọ fún mi tá a bá ti dé kọ́nà ibi tá a bá ti fẹ́ yà, máa júwe. Lọ́ba tó rìn lọ, obìnrin, Alukurani ní inna kaida kunna azim. Ètè obìnrin pọ̀. Tóbìnrin bá fẹ́ mú ọkùnrin, Ọlọ́run nìkan ló lè má fà lé lọ́wọ́. Obìnrin máa ní ètè obìnrin pọ̀. Lọ́ba tó rìn lọ, ọmọbìnrin bá tó change ohùn. Ẹni Musa sọ fún pé dúró lẹ́yìn kí má bàa máa rí ẹ, òun kó báyìí ò rí mi, òun jẹ́ kórìí mi ó ṣe bákan bákan. Lọ́ba tó dúró lẹ́yìn, nígbà tí ẹ dé kọ́nà, lọ́ba tó sọ fún Musa pé ọyọ sọ máa tún yẹ, ọba tó change ohùn. Àwọn seductive voices, odidi anabi Ọlọ́run, anabi Musa bá tún wò lẹ́yìn, ìwọ ló tún sọ̀rọ̀. Oníbẹ̀ẹ́ ni àgbákò lóhùn rẹ̀ yé o, má wulẹ̀ tó lo voice mọ́. Bá a bá ti débi tá a ti yà, máa ju òkúta sọ́nà ibi tá a ti yà. Tóbìnrin bá fẹ́ fẹ́ ọkùnrin, Ọlọ́run nìkan ló lè pé kó má rí fẹ́. Ọkùnrin ló difficult láti fẹ́ obìnrin, ó easy fóbìnrin torí ẹ̀ bá pé láti mú ọkùnrin tó fẹ́ fẹ́. Ìgbéraga ni òdáwọn obìnrin ọgbádùn ẹ̀ láyé òde òní. Ìgbéraga ni wọ́n mú ètò kúrú dọ́dọ̀ rẹ̀, oló ti kúrú jù. Ọkùnrin eléyìí sì ga dáadáa, oló ti yọkùn. Bọ̀dá eléyìí àbọ̀ òrí ni, eléyìí sì dúdú, olélè torí bí ìnàkí yẹn bọ́ ọba ọ̀tí, eléyìí sì àmọ́láwọ̀, eléyìí light in complexion, ó láwọn eléyìí torí bí àfihàn ẹ mọ̀ pé máa ní mẹ́mẹ́mẹ́mẹ́ ní ọ̀fẹ́. Àdánwò tí ń ṣe ọ́ pákéjì lọ́bàdé ọ̀pẹ́ ńlẹ̀ bá bẹ́ẹ̀ bí ilẹ̀ Gálílì.